الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم الإنسان ما لم يعلم، وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا ومرشدنا محمد بن عبد الله، وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi mímọ̀ fi mọ̀ wá lẹ́yìn ìgbà tí a ti jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, a sì mọ̀ nǹkan kan tẹ́lẹ̀. Ọlọ́run wá ṣàánú wa, ó kà wá kún un ní mímọ̀. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, olólùfẹ́ wa, ẹni ọ̀wọ̀ wa, alápọ̀nlé wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá ní kẹ́, kó bá ní gẹ̀, kó yọ́nú sí àwọn sọ̀hábà rẹ̀ ní àpapọ̀. Ìkẹ́ni kó wá ṣàn fi wá kárí gbogbo àwa àlùmọ́ tí Ọlọ́run ní ká máa rìn lórí sunna Ànábì wa Muhammad lọ fi di ijọ́ kẹyìn. Akíra wa lọ́kùnrin ní obìnrin, ní ọmọdé lágbà, níbi tí ẹnìkọ̀ọ̀kan wa tá a ti ń wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa níbi tí ẹnìkọ̀ọ̀kan wa bá wà. A fi dédé àkókò yìí, a fi tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí tí fi ń jẹ́ ṣíṣe tí ò dúró ńgbà kan. Ọlọ́run ní ọba ẹlẹ́san. Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn o, bá ní san wọ́n lẹ́san rí gbogbo ohun tí wọ́n ń ṣe. Ọlọ́run, ìwọ lọ́ba ẹlẹ́san, máṣà san wọ́n lẹ́san tó pé ní gbangba ayé ń bí àti ní alkiyama. Ní àdáyanrí, akí àwọn mushrif, àwọn Dr. wa Abdulrahim tí wọ́n wà lórí ètò tí wọ́n ń tò, tọ́lọ́hún sì ní kí gbogbo ẹ̀ kó máa ṣe é ṣe, kó máa jọra wọn. Làákàyè náà tí a fi ń ṣe, Ọlọ́wọ́n ọba ò ní ba làákàyè wa jẹ́. Àlàáfíà tá a fi ń lọ, tá a fi ń bọ̀, Ọlọ́wọ́n ò ní gba àlàáfíà lára wa o. Àwa kí gbogbo àwọn tí wọ́n wà nílé iṣẹ́ Sunna TV Yorùbá láì dá ẹnìkan sí. Ọlọ́run má ṣàbáni san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo wa náà tí a wà lókèrè tá à ń wo Sunna TV ní gbogbo ìgbà, Ọlọ́run má ṣàdúró tí ẹnìkọ̀ọ̀kan wa. Ètò wa tí gbogbo wa tá a ti mọ̀ sí ètò èdè Lárúbáwá, àyípadà yóò máa wáyé nínú rẹ̀. Ìkànnì èyí tí a wà lẹ́nu rẹ̀ yìí, a rí i pé lénìí kò sí nǹkan kíkọ lénìí, kò sí nǹkan kíkà lénìí, ṣùgbọ́n èyí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀, a ní jáde kó nínú ọ̀rọ̀ èdè Lárúbáwá yìí náà. Gbogbo wa náà la mọ̀ pé èdè Lárúbáwá túláàsì ni tá a gbẹ́dọ̀ má kọ́, a gbẹ́dọ̀ má mà. Bó bá wá rí bẹ́ẹ̀, kí ni ọ̀rọ̀ yan ẹnìkọ̀ọ̀kan wa? Kí ni ohun tí ẹnìkọ̀ọ̀kan wa gbẹ́dọ̀ gbé ṣe pẹ̀lú èdè Lárúbáwá?
Wajibuna nahwa lughatil arabiyya. Kí ni ọ̀rọ̀ yẹn èmi, kí lọ̀rọ̀ yẹn tiyín pẹ̀lú èdè yìí? Nǹkan méjì ó pọ̀ nínú ọ̀rọ̀ yẹn, ó pọ̀, àmọ́ nǹkan méjì wà ńbẹ̀ tó ṣe pé òun ní gbòǹgbò tó tóbi. Ta'allumuha, kákọ́ èdè yìí, kákọ́, wa ta'alimuha, bá a bá sì kọ́ bùṣe ká fi kọ́ọ̀yàn. Nǹkan méjì tó ṣe pàtàkì ni, tó ṣe pé ìyẹn ni àkọlé ọ̀rọ̀ wa ní dèdé àkókò yìí. Ọ̀rọ̀ yẹn mi, ọ̀rọ̀ yẹn tiyín pẹ̀lú èdè Lárúbáwá ní kákọ́ àti kákọ́yàn. Bó bá wá rí bẹ́ẹ̀, lábẹ́ àkọlé yìí, àwọn nǹkan mẹ́rin la fi bára wa sọ̀rọ̀. Àkọ́kọ́ náà ni ahmiyatu al-lughati al-arabiyya, pàtàkì èdè Lárúbáwá. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe láyé, ó di dandan kéèyàn mọ pàtàkì rẹ̀. Bẹ́yàn ò bá mọ pàtàkì kínní ni, yóò mú yọ́bọ̀yọ̀bọ̀, kò ní mú bó ṣe yẹ. A sọ̀rọ̀ nípa pàtàkì èdè Lárúbáwá. Èkejì, ahmiyatu ta'allum wa ta'alim al-arabiyya, pàtàkì ká kọ́ Lárúbáwá àti pàtàkì ká fi kọ́ọ̀yàn. Á sọ̀rọ̀ níbẹ̀ yẹn náà. Ẹ̀kẹta, wasailu ta'alim aw turuku ta'alim lugati al-arabiyya, àwọn ọ̀nà wo la lè gbà láti lè fi kọ́ èdè Lárúbáwá. Ìpele kan tó kù tó jẹ́ ìpele kẹyìn tá a fi bára wa sọ̀rọ̀ náà ni tahadiyatu ta'allum wa ta'lim. Kí làwọn ìṣòro tó ṣe pé máa ń díni lọ́nà láti kọ́ èdè àbí láti kọ́ni ní èdè? Á sọ̀rọ̀ níbẹ̀ yẹn náà. Tó ká bọ́ sórí ìpele àkọ́kọ́. Ìpele àkọ́kọ́, kí la pè é? Pàtàkì èdè Lárúbáwá. Èdè yìí ó pàtàkì, ó pọ̀, tó ṣe pé àkókò tá a fẹ́ lò yìí ó kéré, ó pọ̀ láti lè fi sọ̀rọ̀ nípa pàtàkì èdè Lárúbáwá. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, á mú ojúlówó ọ̀rọ̀ wá láàrin méjì yìí. Èdè Lárúbáwá ó pàtàkì, ó pọ̀. Tá a fi mọ pàtàkì rẹ̀, tá a wá ní làágùn púpọ̀ ká tó mọ̀ ní pé tá a bá ronú Alukur'an, Ọlọ́run ọba ń sọ fún wa nínú Alukur'an: A'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, fastamsik billadhi uhiya ilayka innaka ala siratin mustaqim wa innahu ladhikrun laka wa liqawmika wa sawfa tus'alun. Fastamsik billadhi uhiya ilayk. Ìhun tá a fi ránṣẹ́ sí wa nábì, tírà tá a fi ránṣẹ́ sí ẹ, Alukur'an tá a sọ kalẹ̀ fún wa nábì, gbà mú o, má fi ńlẹ̀, gbà mú dáadáa, nítorí pé ihun tí ò sí iyèméjì ń bẹ, ìwọ ló wà lórí ọ̀nà tó tọ́. Ẹ̀yin ò gbọ́dọ̀ wà lórí ọ̀nà ẹ̀sìn Islam kẹ́rù máa bà á àbí kó máa ṣe iyèméjì, kó dá lójú pé àá eré ọ̀nà tó sín tó tọ́ lòun wà. Alladhi uhiya ilayk, àní méjì yìí, ihun tá a sọ kalẹ̀ fún ọ. Kí lọ́lọ́run sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad náà ní Alukur'an. Alukur'an tí Ọlọ́run sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èdè wo lọ́lọ́run fi sọ Alukur'an kalẹ̀? Kò fi Yorùbá fi sọ Kur'an kalẹ̀ o, kò sì fi French fi sọ Alukur'an kalẹ̀, kò fi English fi sọ Alukur'an kalẹ̀. Èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ Alukur'an kalẹ̀.
Àní méjì yìí ó fi ń yé wa pé ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ràn alukur'an kó wá lóun kórìíra èdè Lárúbáwá. Bó o bá ti mú Kur'ani gbà pé o ti mú èdè Lárúbáwá náà. Bó o bá ti pàtàkì alukur'an gbà pé o gbọ́dọ̀ pàtàkì èdè Lárúbáwá, nítorí pé nǹkan méjì ni wọ́n tí ò ṣe é já sọ́tọ̀ọ̀tọ̀. Pàtàkì alukur'an èèyàn náà ní pàtàkì èdè Lárúbáwá. Bó o bá pàtàkì rẹ̀, Ọlọ́wọ́n bá sọ pé wa innahu ladhikrun laka. Èyí tá a sọ kalẹ̀ yìí, iyì ni fún wa nábì, ìrántí ni fún wa nábì, kì í wá ṣe wá nìkan, wali qaumika, kọ́dà àwọn ìjọ rẹ, àwọn ìran rẹ, ìrántí ni fún wọn, iyì ni fún àwọn náà. Wa sawfa tus'alun. Allahu akbar. Àní méjì yìí láfi mọ̀ pé bá a fẹ́ o akọ̀, gbogbo ohun tá a bá ṣe láyé, Ọlọ́run ọba padà bi wá léèrè nípa rẹ̀. Nínú ohun tọ́lọ́run sì bi wá léèrè nípa rẹ̀ náà ni alukur'an. Sawfa tus'alun. Bá a bá wo kí Ọlọ́run ọba ń bá bọ̀, ọ̀rọ̀ alukur'an ní ń bá bọ̀, ọ̀rọ̀ èdè Lárúbáwá ní ń bá bọ̀. Sawfa tus'alun. Ǹjẹ́ o kọ́ Lárúbáwá? Sawfa tus'alun. Ọlọ́run ọba òbí ẹ. Ǹjẹ́ o pọ́n Lárúbáwá lé? Sawfa tus'alun. Ọlọ́run ọba òbí ẹ. Báwo ló ṣe ṣe èdè Lárúbáwá sí? Sawfa tus'alun. Ọlọ́run tí Ọlọ́run ọba òbí wa ni, ìdẹ̀ra ni, ìkẹ́ni tó ṣe pé wala tus'alunna yawma idhin anin na'im. Afẹ́ wakọ̀, Ọlọ́run ọba yóò padà bi wá léèrè bá a ṣe ṣe ìkẹ́ yìí sí, bá a ṣe ṣe ìdẹ̀ra yìí sí. Ọ̀dà ìtumọ̀ àyà míì bákan náà tí Ọlọ́run tó fi ń sọ̀rọ̀ alukur'an. Ọlọ́run ní wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi wad'u shuhada'akum min dunillah in kuntum fi raib. Bí ò bá dá yín lójú pẹ́yìn tún kù nínú iyèméjì nípa ohun tí a sọ kalẹ̀ fún ẹrú wa, nípa alukur'ani tí a sọ kalẹ̀, nípa èdè Lárúbáwá yìí tẹ́ tún ṣe iyèméjì nípa rẹ̀, tí ò ti dá yín lójú pé èdè tó yẹ kẹ́ ẹ kọ́ ni, èdè tó yẹ kẹ́ ẹ mọ̀ ni, tẹ́ tún ṣe iyèméjì níbẹ̀. Ọ̀dà ẹ mú wa, ẹ múru kùránì wá. Ta ló lè mú wá? Kò sí. Ẹ múrú èdè Lárúbáwá wá nínú gbogbo èdè. Fatu bi surati min mithlihi. Ẹ tiẹ̀ mú èdè kan wá nínú àwọn èdè tí ń bẹ láyé tó jọ Lárúbáwá. Wàláhì kò sí. Faransé kò jọ, English ò jọ, Yorùbá ò jọ, Haúsá ò jọ, kò sédè tó jọ Lárúbáwá nínú gbogbo èdè. Èdè tó dáa jù, tó yáyì jù, tó ṣe é sọ jù, tó ṣe é gbọ́ jù, tó ṣe é fi súnmọ́ Ọlọ́run ọba jù, èdè Lárúbáwá ni. Ni wọ́n sọ fún wa pé in kuntum sadiqin, bó bá ṣe pé olódodo lẹ́yìn, ẹ múru rẹ̀ wá. Àmọ́ fa in lam taf'alu wa lan taf'alu, bẹ́ẹ̀ bá rí ṣe o, subhanallah, Ọlọ́run ní ẹ̀ lè rí ṣe. Àṣẹ ọ̀lẹ làwọn ẹ̀dá á lè ṣe. Bó bá wa rí bẹ́ẹ̀, alukur'ani yìí, la'in ijtama'atil insu wal jinnu ala an ya'tu bimithli hadha alukur'an. Ọlọ́run tún fi yé wa, bó bá ṣe pé àwa ènìyàn, àwọn àlìjẹ̀nú, gbogbo wọn kóra wọn pọ̀ pé àwọn fẹ́ múrúfẹ́ alukur'ani wá, la ya'tuna bimithlihi, wọn ò lè múru rẹ̀ wá. Bẹ́ẹ̀ bá gbìyànjú pé tó èdè bí èdè Lárúbáwá àmúrú rẹ̀ wá, kò sí, kò sí. Kódà walau kana ba'duhum li ba'din dhahira, kẹ́ ẹ tún kóra yín jọ, kẹ́ ẹ máa ran ara yín lọ́wọ́, ìwọ mú díẹ̀ wá, kémi mú díẹ̀ wá, ká papọ̀, kò lè jọ, kò lè dàbí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi jẹ́ ó yé wa nínú hadith tí sọ̀hábí aljalil Àfáà wa àgbà Abu Huraira radiyallahu anhu tó gbà wá, ǹjẹ́ ó yọ pé ànábì ń sọ pé ma minal anbiya min nabi illa utiya minal ayati ma mithluhu amana alayhi al-bashar. Kò sí kan nínú àwọn ànábì tó ṣe pé Ọlọ́run ọba ò ní fún ní àyà kan, àmì rẹ̀, mújísà rẹ̀, tó ṣe pé látara rẹ̀ làwọn èèyàn ó sì gba Ọlọ́run ọba gbọ́. Ṣùgbọ́n wa indama kana alladhi utitu wahya, ihun tí Ọlọ́run ọba wá fún èmi, òun náà ní alukur'an. Wáyìí lọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fẹ́mi ànábì náà ní alukur'an. Fa arju an akuna aktharahum tabi'an, kí Ọlọ́run wá ṣe mí kó wá jẹ́ pé èmi làwọn èèyàn ó tẹ̀lé jù yawmal kìyàmà, tó bá dọjọ́ àlìkìyàmà. Lóòótọ́, tá a bá wò ó nísìn, ìjọ Ànábì wa Muhammad sallam, ìjọ wo ló bá mùsùlùmí? Kò sí. Àwa la pọ̀ jù. Ànábì tó fẹ́ rí èrò jù níjọ́ àlìkìyàmà, Ànábì wa Muhammad. Tó bá wá rí bẹ́ẹ̀, èdè Lárúbáwá èdè tó pàtàkì púpọ̀ ni, èdè alukur'ani ni, èdè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni èdè Lárúbáwá. Kódà Sheikh Islam Ibn Taymiyyah rahmatulahi alayhi, wọ́n sọ fún wa pé ma'rifatul arabiyyati allati khutibna biha, ìmọ̀ èdè Lárúbáwá tí Ọlọ́run ọba fi bá wa sọ̀rọ̀ yìí, mimma yu'inu, inú tí ó máa ràn wá lọ́wọ́ ni ala an nafqaha muradallah. Bá a bá fẹ́ mọ kí lọ́lọ́run ọba ń fẹ́, àfi ká gbọ́ èdè Lárúbáwá o. Kí lọ́lọ́run ọba ń sọ, àfi ká gbọ́ èdè Lárúbáwá. Kí lànábì ń sọ, àfi ká gbọ́ èdè Lárúbáwá. Bá a bá gbọ́, ìtúkìtú lámọ̀ tú, ìsọkísọ lámọ̀ sọ, ihun tí ò yẹ ká wí lámọ̀ wí. Èdè Lárúbáwá, ohun tó ṣe pàtàkì púpọ̀ ni. Kódà al-Imam al-Mawardi rahmatulahi alayhi, ìyẹn àáfà tó kọ tírà tí gbogbo wa mọ̀ sí Adabu Duniya Wadin, Adabu Duniya Wadin, ń sọ pé ma'rifatu lisan al-Arab, ìmọ̀ èdè Lárúbáwá yìí, farudun ala kulli muslim, ọ̀rọ̀ yẹn ló jẹ́ lórí gbogbo mùsùlùmí, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, a gbọ́dọ̀ mọ èdè Lárúbáwá, nítorí pé èdè Lárúbáwá yìí, òun náà la fi ń kírun. A lè fèdè míì fi kírun. Èdè Lárúbáwá la fi ń ṣẹ̀sìn. A lè fèdè míì fi ṣẹ̀sìn lẹ́yìn èdè Lárúbáwá. Ká wá gbé yẹn, ká tẹ̀ tó wá gbé tẹ̀sìn sílẹ̀, gbogbo ohun tá a bá pè lédè láyé, ohun tẹ̀yàn gbọ́dọ̀ mọ̀ ni èdè Lárúbáwá. Lẹ́nìí, àwọn kiriyó wọ́n mọ, wọ́n gbọ́ èdè Lárúbáwá. Ìyàtọ̀ sí ẹ̀sìn, wọ́n ń sá eré láti mọ èdè Lárúbáwá, láti sọ Lárúbáwá. Nítorí kíni? Inú wọn ń bẹ tó láníyàn tó dáa, inú wọn sì ń bẹ tó ṣe pé àníyàn rẹ̀ ò dáa, àmọ́ wọ́n ń sáré rẹ̀ láti mọ èdè yìí. Kì í ṣe èdè tó kéré, èdè àgbáyé ni, èdè táyé mọ̀ ni, tó ṣe pé Ọlọ́run bá sì gbé ọlá púpọ̀ fún. Tó bá wá rí bẹ́ẹ̀, ìmáàmù wa Ash-Shafi'i rahmatulahi alayhi, ìmáàmù Shafi'i ní awla nasi bil fadli fi lisani, ẹni tó ní ọlá jù, ẹni tó lọ́lá jù, tó ṣe pé a lè tẹ̀lé, tá a lè gbọ́kànlé, tá a lè tò sẹ́yìn rẹ̀, man lisanuhu lisanu nabiyyi sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe pé ahọ́n rẹ̀ bí ahọ́n nabi sallallahu alayhi wa sallam. Kí lóò ahọ́n nabi? Èdè Lárúbáwá náà ni ahọ́n nabi. Ẹ̀rí, a kì í ṣe pé a fẹ́ gbọ́ gbogbo rẹ̀, àmọ́ káwa náà ká mọ̀ pé n tó ṣe kí ni, tó ṣe pàtàkì ni. Bàbá àmọ́ pàtàkì èdè yìí, ìyẹn jẹ́ ìpele àkọ́kọ́ nínú ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ pọ̀ nípa pàtàkì èdè Lárúbáwá. Kódà Umar bin Khattab radiyallahu anhu, Umar sọ fún wa pé ta'allamu al-arabiyyata fa innaha min dinikum. Ẹ kọ́ èdè Lárúbáwá, nítorí pé èdè Lárúbáwá yìí, inú ẹ̀sìn yín ló wà. Ẹ̀rí tá a fi mọ̀ pé ohun tó pàtàkì púpọ̀ náà ni èdè Lárúbáwá. Ọ̀dà bàbá wa mọ pàtàkì èdè Lárúbáwá, àti rí bí èdè bó ṣe pàtàkì tó, bó ṣe tóbi tó, bó ṣe níyì tó.
Ṣe pé mímọ̀ èdè yìí, ìmáa ran ẹ̀sìn Islam lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ yẹn bá mà ń fi ran ẹ̀sìn lọ́wọ́ ni. Ọ̀dà ká bọ́ sórí ìpele kejì nínú ọ̀rọ̀ wa náà ni ahmiyatu ta'allum wa ta'alimi lughati al-arabiyya, pàtàkì kákọ́ èdè. Kákọ́ èdè yìí, wàláhì, ohun tó ṣe pàtàkì ni. Ibi tí pàtàkì rẹ̀ pọ̀ sí ni pé àwọn ẹni Ọlọ́run wọ́n sọ fún wa nínú ọ̀rọ̀ pé fa innaha tazidu fil aql. Bẹ́ẹ̀ yẹn bá ń kọ́ èdè, yóò máa lékún yàn nínú làákàyè ni. Kódà inú àwọn àfa Abu Layth rahmatulahi alayhi, òun náà sọ pé lisanu la arabiyya lahu fadlu ala sa'iri la alsina. Ṣáàrí èdè Lárúbáwá yìí, ó ní ọlá púpọ̀ lórí gbogbo ohun tí ń jẹ́ èdè láyé. Faman ta'allamaha, ẹni bá wá kọ́ èdè yìí, aw allama ghayrahu, àbí fi ń kọ́ ẹlòmíì lẹ́yìn ìgbà tó ma, fahuwa ma'jurun, Ọlọ́run Ọba yóò san lẹ́san. Ọlọ́run san lẹ́san nítorí kíni? Li'anna Allaha ta'ala anzala al-Qur'ana bilughati al-Arab. Ọlọ́run Ọba sọ al-Qur'an kalẹ̀ pẹ̀lú èdè wo? Pẹ̀lú èdè Lárúbáwá. Bẹ́ẹ̀ yẹn bá wá ń kọ́ yàn ní èdè Lárúbáwá àbí ń kọ́ Lárúbáwá, kó gbà pé yàtọ̀ sí dáadáa tí ń jẹ́ fún òun náà fúnra rẹ̀, nítorí pé ọ̀làjú ńlá ni fóun náà. Gbogbo ẹni tó bá wà láwùjọ tó ṣe pé ó lè sọ ọ̀rọ̀, ó lè sọ èdè, fáàrí ńlá ló jẹ́ fún, iyì ló jẹ́ fún ẹni tọ̀hún, yóò jẹ́ iyì fún. Fahuwa ma'jurun aidan inda Allah, yóò tún máa gba kíni? Ẹ̀san ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Àkí Ọlọ́run Ọba, ọba tí máa ń sanni lẹ́san, kó má ṣàsan ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san. Á tún máa padà bọ̀ sórí ètò wa nípa ká kọ́ èdè yìí àbí ká kọ́ ni ní èdè. Kí Ọlọ́run Ọba kó gbà fún ẹnìkọ̀ọ̀kan wa, kó má dojú gbígbàdúrà tiwa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nípa pàtàkì ká kọ́ èdè Lárúbáwá, a ti sọ fúnra wa pé bẹ́ẹ̀ yẹn bá ń kọ́, iyì ńlá ló jẹ́ fún ẹni tọ̀hún, fáàrí ló jẹ́ fún ẹni tọ̀hún. Bẹ́ẹ̀ yẹn bá wà bí ò bá lè sọ èdè tó ṣe pé ọwọ́ ní fi ń sọ̀rọ̀, ṣáà rí pé kò dáa. Àwọn ohun tó tẹ̀ tó wá ṣe pàtàkì nínú ẹ̀sìn tó ń gbé mùsùlùmí, nítorí pé àwa mùsùlùmí là ń bára wa sọ̀rọ̀. Mùsùlùmí ò gbẹ́dọ̀ máa ń mọ àwọn nǹkan kan láwọn gbólóhùn tó ṣe pé yóò fi máa ṣe ẹ̀sìn rẹ̀, kó lè máa kó gbìyànjú láti lè máa kà fúnra ara rẹ̀, pàtàkì jùlọ alukur'an. Ń ka Qur'an, bí n bá ma Lárúbáwá, báwo mo ṣe fẹ́ ka alukur'an? Tá a fi mọ̀ pé ká kọ́ èdè Lárúbáwá yóò ràn wá lọ́wọ́ láti ṣe kíni? Láti lè ka alukur'an. Yóò ràn wá lọ́wọ́ láti lè gbọ́ ẹ̀sìn wáyé. Ìyẹn kíkọ́ èdè Lárúbáwá. Kíkọ́ èdè Lárúbáwá ó ní ọlá púpọ̀, ń tún ahọ́n ṣe. Bẹ́ẹ̀ bá wà tí ò bá lè sọ èdè, ó kù díẹ̀ káàtó fún ẹni tọ̀hún, nítorí pé pàtàkì jùlọ mùsùlùmí, nígbà tó pàdé ẹni tí kìí ṣe mùsùlùmí tí wàá ń béèrè nǹkan kan lọ́dọ̀ rẹ̀ nínú ẹ̀sìn rẹ̀, tó sì ṣe pé ohun tó sopọ̀ mẹ́sìn ni gbọ́dá, kí là ń pè ní asọ́láàt? Kí là ń pè ní asọ́ọ̀mù? Kí là ń pè ní azakat?
Yorùbá, àwa Yorùbá ti mọ̀ pé asọ́láàt náà ni irun, náà ni asọ́láàt irun. Ọ̀dà kí wọ́n wá sọ fún yàn pé asọ́láàt, kó máa wá wò òkè pé kí ni wọ́n ń pè ní asọ́lá, nítorí pé irun lòun mà, kò mọ asọ́láàt. Ṣe rí i pé kò dáa? Àbí kí wọ́n sọ fún yàn pé asọ́ọ̀mù, asọ́ọ̀mù, kó wá wò pé kí ni wọ́n ń pè ní asọ́ọ̀mù ní mùsùlùmí, tí ò wá mọ̀ pé àwẹ̀ ní ń jẹ́ asọ́ọ̀mù. Ṣàgbókù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé ohun tí ń bẹ nínú kíni, tí ń bẹ nínú ẹ̀sìn rẹ̀ ni. Ó ṣe pàtàkì púpọ̀ pé ká kọ́ èdè Lárúbáwá. Ká kọ́ èdè Lárúbáwá, àǹfààní tó tún wà ń bẹ ni pé yóò ràn ní lọ́wọ́ púpọ̀ lásìkò tá a wà yìí láti gbọ́ nǹkan púpọ̀ yé nínú ẹ̀sìn. Ẹ̀rí bẹ́yìn ò bá mọ kí ló fà tí mo fẹ́ fi kọ́ èdè Lárúbáwá, wọ́n ní ká kọ́, ká kọ́ ọ̀dà, nítorí kí la fẹ́ torí ẹ̀ fi kọ́? Nítorí ẹ̀sìn wa ni o, nítorí ẹ̀sìn wa ni. Bàbá máa kì í ṣe dandan ní pé ká mọ gbogbo ohun tí ń bẹ nínú èdè Lárúbáwá, àmọ́ àwọn àbá tá à ń kọ́ra wa yìí, ká lè kà á kó o rí kà, kí wọ́n kọ́ kó o sì rí kà, kó o rí pé bí wọ́n bá pè é fún ẹ. Ẹ̀rí ó ṣe pàtàkì púpọ̀. Bó bá rí bẹ́ẹ̀, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwárí ká kọ́yàn, ihun tó lọ́lá púpọ̀ ni. Khayrukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Anabi ló sọ bẹ́ẹ̀. Khayriyatul umma, dáadáa bá a bá sọ pé a jẹ́ ìjọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa la fi ń dáa jù. Kí làwọn nǹkan tó sọ wá di ohun tí fi ń dáa jù? Ìkan bẹ̀ ni pé Ọlọ́run ọba ṣe wá lẹ́ni tí ń kọ́ nǹkan. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tọ́lọ́run fẹ́ gbé anabi dìde, kí lọ́run sọ fún anabi? Ikra, ká nǹkan kíkà. Báwo ni mùsùlùmí ó ṣe wá kọ̀ pé òun ò fẹ́ ka nǹkan, òun ò fẹ́ kọ́ nǹkan, tó sì jẹ́ pé Anabi wa Muhammad sallam, súrà àkọ́kọ́, àyà àkọ́kọ́ tí Ọlọ́run kọ́ sọ̀ kalẹ̀ fún, kàá lọ Ọlọ́run ọba sọ fún: Ikra bismi rabbika alladhi khalaq. Kàá ẹ̀rí débi pé anabi sọ pé má anabi qari, èmi tí ń lọ ilé ẹ̀kọ́ kan, báwo mo ṣe fẹ́ kà á? Ọwọ́ ni ọ̀yà máa kà bismi rabbika, máa kà pẹ̀lú orúkọ Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀yin náà fi orúkọ Ọlọ́run ọba síwájú. Ẹ̀yin tí wàá ráfa lẹ́nìí tó fẹ́ máa kọ́ yín, Àrísúná TV lẹ́nìí tó fẹ́ máa kọ́ wa, àwọn ilé kéwú wà lọ́tún lọ́sì tí ò ṣe é kà, àfa kúnlù tí ò níye, àwa sọ pé àní kọ́, ó kù díẹ̀ káàtó. Ẹ̀rí kakọ́yàn ó lọ́lá púpọ̀. Man ta'allama, khayrukum man ta'allama al-Qur'an wa 'allamahu. Ìwọ tó kọ́, tó lọ kọ́, olóríire nìyẹn. Ìwọ tó tún wá ń kọ́ yẹn náà, olóríire nìwọ náà. Wàláhì, ẹni tí ń kọ́ yẹn, olóríire ńlá ni. Kódà àwọn àfáà láwọn ẹni Ọlọ́run, wọ́n wò pé ta ni ká gbọ́lá fún nínú bàbá àti ẹni tó kọ́ni ní ẹ̀kọ́. Ẹlòmíì rí i pé ara fadla ustadi ala fadli walidi, ó gbé ọlá fún àfáà rẹ̀ tó kọ́ lẹ́kọ̀ọ́ lórí bàbá tó bí, nítorí pé iṣẹ́ tí àfáà ṣe ó lágbára. Bàbá lóòótọ́ ó ṣoore fọ́mọ, àmọ́ àfáà akọ́nilẹ́kọ̀ọ́, murabbi ruh, òun ní rí ẹ̀mí, òun ni ò jẹ́ àsọnù, òun ni ò jẹ́ àdí ọ̀mùtí, òun ni ò jẹ́ àdí amugbó, òun ni ò jẹ́ àdí òpùrọ́, òun ni ò jẹ́ àyàyàkíyà. Òun ló kọ́ni lẹ́kọ̀ọ́. Àmọ́ bàbá ń ná owó ni.
Ẹni tó rí ẹ̀mí àtẹni tó rí ara, wọn yìí ṣe nǹkan kan náà. A kú oríire gbogbo àwa tó ṣe pé a gbé iṣẹ́ yìí dání. Ọlọ́run lọ́ba ẹlẹ́san o. Gbogbo ìgbà la máa ń sọ, kò sẹ́ni tó lè san akọ́nilẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó lè san lẹ́san lẹ́yìn Ọlọ́run. Kò sí ohun tí a lè fún akọ́nilẹ́kọ̀ọ́ tí ó tó iṣẹ́ tó ṣe lẹ́yìn pé kí Ọlọ́run ọba kó san lẹ́san. Gbogbo ohun tíyàn bá dà láyé lénìí, wàhálà akọ́nilẹ́kọ̀ọ́ ni, wàhálà akọ́nilẹ́kọ̀ọ́ ni. Pléènì ń lọ lókè, ṣé báwọn kan ló kọ́ àwọn tí ń wà? Ọkọ̀ táwọn wà lórí ilẹ̀, ṣé báwọn kan ló kọ́ wa? À ń ka Quran, ṣé báwọn kan ló kọ́ wa? Bàbá ń sọ Lárúbáwá, àwọn kan ló kọ́ wa. Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run kó bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n gbìyànjú ó pọ̀, tòun ti bẹ́ẹ̀ náà, ẹja ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ẹ má wàá jẹ́ àfi gbogbo rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Láwùjọ àwa Yorùbá, à ń wo àáfàá ràn pọ̀, a dá wọn àáfàá, a dá wọn dá iṣẹ́ wọn púpọ̀. Ó kéré ó pọ̀ nínú Yorùbá tó mọ iye àáfàá, tí ń ṣètọ́jú àáfàá, tí ń ṣe ìtọ́jú akọ́nilẹ́kọ̀ọ́. Mo bá wọn Haúsá mélòó kan lò tó ṣe pé ó jọ mí lójú púpọ̀. Díẹ̀ la ṣe fáwọn ọmọ wọn níjọ́ tí wọ́n fi ọkọ̀ fi ru iṣu wálé, tí wọ́n fi ru oúnjẹ wálé. Àwa náà tún bira wa pé kí la ṣe pé a mójútó ọmọ láàrin ọdún 2. Àwọn Haúsá mọ iyì, wọ́n mọ iyì àfà púpọ̀. Àwọn àfà ò dààmú lọ́dọ̀ wọn. Àmọ́ Yorùbá, kódà ẹni tí ń ta nǹkan tó ṣe pé ń ta nǹkan, táfà tó ń kọ́ ọmọ rẹ̀ ní kéwú. Báfa bá ní ẹ lọ ra nǹkan wá lọ́dọ̀ lágbájá, tó lọ ra nǹkan wá, wọ́n á tún sọ pé tó ṣé ẹ gbowó lọ́wọ́ ọmọ ẹ, ẹ gbowó lọ́wọ́ ẹ o. Wọn ò wá ní rántí mọ́ pé àáfàá yìí náà nísìnyí kọ́ àwọn ọmọ wọn ní kéwú, ní í ṣe wàhálà lórí àwọn ọmọ wọn. Wàláhì, ẹ jẹ́ á ṣe dáadáa sáwọn àfáà. Iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Àtàálùm, ká kọ́ èdè, wá tàálìm, ká kọ́ni lédè, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bá a bá rí àfáà, kò sí ohun tí ọmọ kéwú lè jẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́ṣá bá ní san wọn ní ẹ̀san rẹ̀. Àdúrà làwọn máa ṣe fún wọn. Ẹ̀rí Ọlọ́run sì ní ọba ẹlẹ́san, yóò bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Ìpele kẹta nínú ọ̀rọ̀ wa, túrùkù tààlùm, àwọn ọ̀nà tá a lè gbà fi kọ́ èdè Lárúbáwá. Ọ̀nà àkọ́kọ́, àtọ̀ríkọ̀tò tẹ̀kìlìdíyà náà ni ọ̀nà tí gbogbo wa ti mọ̀ pé ká lọ lè kéwú. Ibi tí gbogbo yẹn ni gbogbo wa mọ̀, ká lọ lè kéwú. Ilé kéwú ó sì kù tó ṣe pé Alhamdulillah tó ń ṣe iṣẹ́ rẹ̀ bó ṣe yẹ. Ilé kéwú ń pọ̀ sí nílùú wa Benin, ká tó wá wọ Nàìjíríà lọ, ẹ wo lè kéwú. Ìlú wo lẹ fẹ́ wọ̀ lẹ́nìí, àbádúgbò wo lẹ́ẹ̀dẹ́ lẹ́nìí tẹ́ ẹ̀ ní rí lè kéwú? Tá a wá sọ pé àfẹ́ kọ́ kéwú, àfẹ́ kọ́ Lárúbáwá. Ọlọ́run ó bi wá o, wa sawfa tus'alun. Bàbá láàní kọ́, Ọlọ́run ọbọ̀ bí wa. Ilé kéwú ti pọ̀. Ìyẹn jẹ́ ìkan nínú àwọn ọ̀nà tá a lè gbà fi kọ́. Èkejì, ká gba àfà tí ó máa kọ́ wa. A lè lọlé kéwú máa ti pé tó a lè lọlé kéwú. Ọ̀dà ká gba àfà. Kí ló dé tá a lè gba àfà tí ó máa kọ́ wa, tá a sì máa ṣe ẹ̀tọ́ fún un? Ẹ̀kẹta, dirasatu ambund lẹ́ni ẹ̀kọ́ wà online tó ṣe pé online a máa kọ́ ẹ̀kọ́ tí ò nídìí má pé à ń lọ bì kan, á wà lórí bẹ́ẹ̀dì wa, á wà nù ilé wa, á sì máa kọ́ èdè Lárúbáwá. Ẹ wọnú YouTube, Langa Arab, Arabic language nínú YouTube, Sunna TV lẹ́ni, ẹ wo gbogbo ohun tá à ń ṣe nínú èdè Lárúbáwá, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Kẹ́hìn wá sọ pé òun ò lè lọlé kéwú.
Òun ò lè gba àfà ọ̀dà, òun ò tútù lè kọ́ online. Wa sawfa tus'alun, Ọlọ́run ọba ó bi wá o. Nínú àwọn ọ̀nà tá a tún lè gbà fi kọ́ ẹ̀kọ́ bákan náà, àtẹlẹfíṣọ̀n. Àwọn tẹlifíṣọ̀n ti wà lónìí tó ṣe pé wọ́n ń kọ́ni ní èdè ń bẹ̀. Ìkànnì Sunna TV Yorùbá, a kí àwọn olóòtú, wàláhì nǹkan ńlá ni wọ́n ṣe. Àwọn tí wọ́n ń jẹ àǹfààní yìí lénìí wọ́n pọ̀. Tá a bá gba ìpè lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè látọ̀nà jíjìn, ẹni tí ń pè láti Gabon, láti Congo, láti Dubai, látọ̀nà jíjìn, tẹ́lẹ̀ kálukú ń sọ pé a àmọ́ páwa náà tún lè kéwú mọ́, àṣé kéwú tún rọrùn báyìí, ó tún ṣe é ké. Alhamdulillah, ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan ńlá lọ́lọ́run fi ṣe. Kẹ́yìn wa wà nísìnyí kó wa sọ pé tó òun ò fẹ́ kọ́ Samsung Sunna TV kò béèrè àbọ̀nùmọ́ lọ́dọ̀ rẹ̀, kò sí àbọ̀nùmọ́, ọ̀fẹ́ ni tó fi máa wò ó. Ǹjẹ́ kò dáa ju gbogbo wòkíwò tá a máa wò lọ? Ẹ wò, àsìkò bọ́ọ̀lù la wà yìí, ẹlòmíì ò lè fa àsìkò bọ́ọ̀lù kan lẹ̀ kó má wò. Gbogbo bọ́ọ̀lù ló fẹ́ wò, àmọ́ kò lè jókòó wo Sunna TV níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀sìn, tí wọ́n ti ń kọ́ èdè Lárúbáwá. Wa sawfa tus'alun, mo kù tí mo ń sọ, wàláhì Ọlọ́run ọba òbí wa. Nínú àwọn ọ̀nà bákan náà láti lè fi kọ́ èdè Lárúbáwá, alidhaat náà ní rédíò. Rédíò ti pọ̀ lẹ́nìí tó ṣe pé èdè Lárúbáwá wà ń bẹ̀. À ń bẹ Ọlọ́run ọba ìlú wa Benin, Ọlọ́run kó tó fún wa ní agbára bọ́lọ́run ṣe ṣe ti Sunna TV, ti TV yìí, ká tó rí ti rédíò náà. Aláwọn olówó, ẹni kálukú kó mọ kí ni ọ̀rọ̀ yẹn tòun, wájíbù òun, kí ni ohun tóun gbọdọ̀ ṣe pẹ̀lú èdè Lárúbáwá. Àwọn alhaji wa, Alhaji wa Abdulrazak, Ọlọ́run kó bá ní sanwó lẹ́sàn rí. Ẹ wo ohun tí wọ́n gbé kalẹ̀, àwọn ti ṣe yìí, àwa tá a kù láwọn olówó, kí làwa náà fẹ́ ṣe? Àwọn rédíò pọ̀, Tọpá wà ń bẹ̀, rádíò Tọpá wà ń bẹ̀, Cap FM wà ń bẹ̀, rédíò pọ̀. Ọ̀dà ká lọ sanwó síbẹ̀ fédè Lárúbáwá kóun náà máa lọ báyìí. Wájibù náà, ọ̀rọ̀ yẹn wá ní. Inú àwọn ọ̀nà tá a tún lè gbà fi kọ́ èdè Lárúbáwá náà làwọn fóònù tá à ń lò yìí, aljawalat. Ẹ wọ àwọn fóònù tá à ń lò, àǹfààní wà lára fóònù. Ihun tó dáa wà ń bẹ̀, ihun tí ò sì dáa náà òun náà wà ń bẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé ohun tí ò dáa ní lájòkó tì. WhatsApp látàárọ̀ dílẹ̀ ṣú, Facebook látàárọ̀ dílẹ̀ ṣú. Kí ló dé? Subhanallah. Tá a lè lo fóònù wa fún èdè Lárúbáwá, ká fi kọ́ èdè Lárúbáwá. Àwọn ọ̀nà tá a lè gbà ó ti wà lẹ́ni àti láwọn àtọ̀ríkọ̀ tẹ̀kìlìdíyà wà tọ̀ríkọ̀tul haditha. Ẹ̀rí àwọn ọ̀nà tó ṣe pé èyí tá a bá tó ṣe pé agbọ́njú bá ní ìyẹn náà wà náà làwọn lè kéwò. Àwọn ọ̀nà tó ṣe pé àwọn ọ̀nà tuntun ni tọ́lọ́run tún ṣe nírọ̀rùn fún wa, kéde yìí lè jẹ́ rọrùn, Ọlọ́run tó là fún wa. Bá a bá mú un lò tá a gbàbẹ̀ fi kọ́, sawfa tus'alun, Ọlọ́run ọba yóò bí wa. Ìpele kẹrin nínú ọ̀rọ̀ wa tó ṣe pé òun láti parí ọ̀rọ̀, tahadiyatu ta'allum wa ta'lim. Kí làwọn ìṣòro tí kìí jẹ́ ká lè kọ́ èdè Lárúbáwá, àbí tí kìí jẹ́ ká lè kọ́ ẹ̀kọ́, àbí tí máa ń díni lọ́wọ́, ìṣòro tí ń dí ẹni tó fẹ́ kọ́ lọ́wọ́? Kí wá ní ìṣòro bákan náà fún ẹni tó ṣe pé ń kọ́yàn? Kò sẹ́ni tí ò ní ṣòro. Àkọ́kọ́ ń bẹ̀, ká kọ́ èdè. Ọ̀pọ̀lọpọ̀ rí ìṣòro lénìí níbi èdè. Ibo ni ìṣòro ti wáyé? A rí i pé èdè ti pọ̀ lénìí. English wà ń gbòòrò, French wà ń gbòòrò, Alemania wà ń gbòòrò, Portugal wà ń gbòòrò, ẹ̀rí Lárúbáwá náà wà ń bẹ̀, Sunia náà wà ń bẹ̀, China wà ń bẹ̀. Àwọn tiẹ̀ wá lágbára.
Gbogbo ìran kọ̀ọ̀kan ni wọ́n ń sá eré bédè rẹ̀ yóò ṣe ràn káàkiri. Gbogbo ìran kọ̀ọ̀kan ní ń sá eré ọ̀nà ó lè dé rẹ̀ yóò ṣe gbàyè, yóò ṣe ràn. Wọ́n náwó sí i. Bí ìlú kọ̀ọ̀kan bá ṣe, bí ìran kọ̀ọ̀kan bá ṣe lágbára sí, bẹ́ẹ̀ náà ni èdè rẹ̀ ó ṣe lágbára. Àwa mùsùlùmí lè ní alẹ́ lílẹ̀ ni ìwà ń kó bá èdè Lárúbáwá. Àmọ́ tòun ọlá pé Ọlọ́run ọba ló ní èdè yìí. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Àwa Ọlọ́run ọba la sọ ọ́ kalẹ̀, àwa la sì máa ṣọ́. Ìṣọ́ Ọlọ́run ọba, ààbò Ọlọ́run ọba tí ń bẹ pẹ̀lú èdè Lárúbáwá ni ò jẹ́ kí Lárúbáwá kó parẹ́. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwa mùsùlùmí lè ní ẹ wo bá a ṣe wà ṣáà lè fi wá, a lè fi ra wa fi wé Amẹ́ríkà, àbá a lè fi ra wa fi wé àwọn ìlú tí ń sọ English, a lè fi ra wa fi wé àwọn French, a lè fi ra wa fi wé àwọn ìlú kan. Àwa tá a ṣe pé mùsùlùmí ni wá lónìí, alẹ́ alẹ́ ó fẹ́ wá kó bá èdè Lárúbáwá. Àwọn èdè yòókù wa ń dààmú èdè Lárúbáwá lójoojúmọ́, wọ́n ń dààmú èdè Lárúbáwá. Ìmọ̀ ń jọ mí lójú púpọ̀ tó ṣe pé nígbà kan èdè Lárúbáwá lọ́dọ̀ wa ní yunifásitì lọ́dọ̀ wa, àwọn ọmọ tí wọ́n ń kọ orúkọ wọn lẹ̀ pé àwọn fẹ́ kọ́ èdè Lárúbáwá nínú ọdún kan, wọ́n lé lórí bíi 500 ọmọ tó ṣe pé wọ́n ń kọ orúkọ pé àwa èdè Lárúbáwá la fẹ́ kọ́. Lẹ́ni ìgbà táwọn China dé tó ṣe pé wọ́n ń kó owó sí, wọ́n ń náwó sí, wọ́n ń ṣe nǹkan mèremère. Àwọn ọmọ tí wọ́n wá ń kọ́ pé tó o bá kọ́ China, á fún ẹ ní scholarship tó wá sọ́dọ̀ wa, wá kọ́ gbogbo ohun tó bá wù ẹ́, á ṣe nǹkan báyìí fún ẹ, ó rí iṣẹ́, á ṣe nǹkan báyìí fún ẹ. Bẹ́ẹ̀ náà ní English, bẹ́ẹ̀ náà ní French. Lárúbáwá rẹ nìkan ó wá di pé Lárúbáwá di ọmọ òrukàn. Subhanallah, kí là ń ṣe? Lárúbáwá di ọmọ òrukàn. Lárúbáwá nídìí yín, ẹ̀rí Lárúbáwá nídìí yín, nítorí pé inú àwọn ìṣòro tí ń kan èdè Lárúbáwá lé ní nìyẹn. Ọ̀dà nínú àwọn nǹkan tí wọ́n títún máa ń fà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé òun ò lè kọ́ èdè mọ́ náà ni gbólóhùn pé mo ti dàgbà, mo ti dàgbà, yìí lé àtúnlẹ̀ṣe mọ́, àwọn ọmọ wa yóò máa ṣe. Àyí sọ pé a ti dàgbà níbi owó o, pé a lè wá owó mọ́. Mo ti dàgbà, mi ò lè ṣe bísínẹ́sì mọ́, kò sí. Àmọ́ mo ti dàgbà, èmi ò tún lè kéwú mọ́. Wa sawfa tus'alun, Ọlọ́run ọba yóò bí wa o. Mo ti dàgbà, kò sí ní ẹ̀kọ́. Ànábì jẹ́ ó yé wa pé ẹ̀kọ́ yìí minal mahdi ila lahdi, látijọ́ tí wọ́n ti bí wa lọ fi díjọ́ tí wọ́n fi sin wa ní ká máa wá. Nítorí bẹ́ẹ̀, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká máa sọ mo ti dàgbà, kì í ṣe ọ̀rọ̀. Ẹ tún lọ sọ́dọ̀ àwọn Haúsá bákan náà, àwọn àgbàlagbà bí wọ́n ṣe máa ń kóra wọn jọ láti lọ kọ́ ẹ̀kọ́. Bá a bá pè sọ́dọ̀ àwa Yorùbá pé a níjòkó ìdára ẹni lẹ́kọ̀ọ́, àní rí ẹnìkan jókòó, àwọn ọmọ kéèké la máa ń rí. Alhamdulilayi, tí wọ́n ń sàn díẹ̀díẹ̀ nílùú Àjàṣẹ́ lẹ́nìí tó ṣe pé àwọn àgbàlagbà wọn ń kóra wọn jọ láti lè kọ́ ẹ̀kọ́. Gbogbo àwọn ìlú yòókù náà, ẹ jẹ́ á padà sẹ́yìn ká mọ̀ pé kìíní yìí wájibù ni, ọ̀rọ̀ yẹn ni. Wa ma la yatimmul wájib illa bihi fahuwa wájib. Tó bá ṣe pé ẹ̀sìn á lè ṣe ẹ̀sìn àyàfi pẹ̀lú èdè Lárúbáwá, jẹ́ èdè Lárúbáwá náà wájibù ni, ọ̀rọ̀ yẹn ni. Ẹ̀rí nínú àwọn nǹkan tá a tún máa ń dì mọ́ bákan náà ni pé su'ubatu lughatil arabiyya, máa sọ pé èdè Lárúbáwá èdè tó le ni. Wàláhì, èdè Lárúbáwá ò le. Ẹ̀rí èdè Lárúbáwá ò le, èdè tó rọrùn ni. Tẹ́ ẹ bá wo àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ra wa, á rí i pé èdè Lárúbáwá kì í ṣe èdè tó le.
Káwa kọ́ ni gbogbo àwa tí tó ṣe pé akọ́nilẹ́kọ̀ọ́ ni wa, gbogbo ohun tó ká máa rí níṣòro, ẹ má jẹ́ ó dí wa lọ́wọ́ ká sọ pé a fi ìkọ́ra ìkọ́yàn lédè Lárúbáwá pé a fi lẹ̀. Gbogbo bí ṣòro bó ṣe lè le tó, ẹ má jẹ́ ó sú wa. Lénìí àwọn àáfàá kò sówó oṣù, ẹlòmíì rí pé àwọn lọ wá nǹkan míì ká fi àmọ́lẹ̀ àkọ́ wọn ní Lárúbáwá mọ́, ẹ fi lè kéwúlẹ̀ nítorí pé àwọn òbí ọmọ wọn kì í sanwó. Ẹ má torí rẹ̀ fi lè kéwúlẹ̀ o. Báwọn òbí wọn ò bá mọ, àwọn ọmọ wọn padà mọ̀ fún yín. Ọ̀nà tọ́lọ́run gbà fi san ni lẹ́san ó pọ̀, ẹ sì má gbàgbé ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run. In ajriya illa ala Allah. Gbogbo ohun táwọn ẹni Ọlọ́run máa ń sọ nìyẹn, àwọn ànábì Ọlọ́run. Ẹ̀san wa ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Ẹ̀san wa ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Ọlọ́run ọba yóò dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, yóò ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ohun tá a bára wa sọ, pàtàkì èdè Lárúbáwá, pàtàkì ká kọ́, pàtàkì ká kọ́ ni àwọn ọ̀nà tá à ń gbà fi kọ́, àwọn ìṣòro tó lè múni tá a sọ pé àní kọ́ àbí tá a sọ pé àní kọ́yàn, àwọn nǹkan tá a fi bára wa sọ̀rọ̀ ní dèdé àkókò yìí nìyẹn. Àwa bẹ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣàfi gbogbo ẹ̀ sínú òṣùwọ̀n ṣẹ́ẹ̀rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.